Ó ti tó gẹ́ náà.
Enough is enough, my brother, my sister.
Ẹ ti kó wa lẹ́rú
Oh yeah, now we are
láti 1960. Enough is enough.
Enough, man.
Yorùbá nation, hey.
Yorùbá mà ní.
We are not going back.
Àpadà rárá náà.
Biafra nation, hey.
Biafra, wake up, man.
We are not going back.
Ẹ̀yin ọmọ Igbo, kí lẹ̀ ń ṣe?
Oh yeah, let's go there.
Let's go. One, two, three.
Oh yeah, let's go there.
Let's go, let's go, let's go.
Biafra nation and Yoruba nation. Oh yeah, let's go there.
Biafra, Yorùbá, wake
Oh yeah, let's move on.
Let's move now.
Oh yeah, let's move on.
We move.
Biafra nation and Yoruba nation. Oh yeah, let's move on. Ẹ̀yin bàbá o, ẹ̀yin màmá nílùú Italy, mega rally tó máa ṣẹlẹ̀ June 12,
Oya, oya. Ó ti ṣẹlẹ̀. Oya now.
2021. Let's go there, let's go there, let's go there, let's go there. On your mat, get ready. Let's go there. On your mat, get ready. Let us go. On your mat, get ready. Let's go there. On your mat, get ready. Let us go. On your mat, get ready. Let us move. On your mat, get ready. Let us go. Lady be the best, yo. Lady be the best. Yòyé Tósìn Ayọ̀adé. Ọmọọba Adéjọkẹ́ nílùú Amẹ́ríkà náà wà bẹ́ẹ̀ bá fẹ́ pe nọ́mbà. Ẹ̀yin ta Amẹ́ríkà, +39 35 120 89 717, +39 35 120 89 717. Dr. Dayo Shonai.
Ọlọ́láyé mú bàròdé.
Adé Paul.
Ọlọ́láyé mú bàròdé.
Mama K of Roma.
Ọlọ́láyé mú bàròdé.
Bọ̀dé Ògúnjọbí.
Ọlọ́láyé mú bàròdé.
Jọ̀mí Ògúnbànjọ.
Ọlọ́láyé mú bàròdé.
Pẹ̀sà.
Ọlọ́láyé mú bàròdé.
Ọláwálé Ọ̀dẹ́jẹ̀.
Ọlọ́láyé mú bàròdé.
Akọni obìnrin nílùú Italy.
Ọlọ́láyé mú bàròdé.
Kẹ́ni Fárínú.
Ọlọ́láyé mú bàròdé.
Adébọ̀gá.
Ọlọ́láyé mú bàròdé.
Yálàjẹ́ gbogbo Italy.
Ọlọ́láyé mú bàròdé.
Aládà ìdárayá.
Ọlọ́láyé mú bàròdé.
Wembley Ìyálóyè.
Ọlọ́láyé mú bàròdé.
Ìyáàfin Adébọ̀.
Ọlọ́láyé mú bàròdé.
Ìyáàfin Fúnmiláyọ̀.
Ọlọ́láyé mú bàròdé.
Ìyáàfin Ọmọlára.
Ọlọ́láyé mú bàròdé.
Lady B the best.
Ọlọ́láyé mú bàròdé.
Akéde Yorùbá.
Ọlọ́láyé mú bàròdé.
Gbogbo ọmọ Yorùbá o.
Ọlọ́láyé mú bàròdé.
Gbogbo ọmọ Biafra.
Ọlọ́láyé mú bàròdé.
Let's move forward, eh. Let's move forward, eh. Yorùbá nation, Yorùbá nation. Let's move forward, eh. Ẹ̀yin màmá, kí lẹ fẹ́ o? Bàbá, kí lẹ fẹ́? Ẹ̀gbọ́n, kí lẹ fẹ́ o? Àbúrò, kí lẹ fẹ́? Mo ní Oòduà nation, Oòduà nation, Oòduà nation o, Oòduà nation o. Mo ní kí lẹ fẹ́ o? Oòduà nation. Bàbá, màmá o, Oòduà nation. Mo ní kí lẹ fẹ́ o? Biafra nation. Kí lẹ fẹ́ o? Mo ní Oòduà nation. Lady B o, Oòduà nation. Bàbá mi Sunday Igboho ṣá, Oòduà nation. Bàbá Bánjí Akíntóyè, bàbá o, Oòduà nation. Oòduà nation. Oòduà á gbè wá, kò ní gbọ́dàlẹ̀.